Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mú kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ òmìnira náà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ta náà níjọ tòní. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ wò ó, ẹ ti mọ̀ wípé ẹyẹ tèmi ò ní fòkò fi apá kan fò. Èmi ní kọ́kọ́ ni mo wà ń bí lónìí, olùkùnmí náà wà ń bí pẹ̀lú.
Bẹ́ẹ̀ náà ni ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni a rí gbà láti wà láàrin àwọn àlàyé lówùúrọ̀ òní. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ pé kókó orí ìròyìn yẹn la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun mà ní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gbóṣùbà káre fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe tètè dìde ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè kan ní ilẹ̀ adúláwọ̀ tí àwọn ọmọ ológun fẹ́ dìtẹ̀ gba ìjọba níbẹ̀. Orílẹ̀-èdè wo ni? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Báwo ló tún ṣe ràn wọ́n lọ́wọ́? Gbogbo ẹlẹ́gbọ́ láàárọ̀ òní.
Ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ti sọ di mímọ̀ wípé òun ti jíròrò pẹ̀lú ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Kí ni wọ́n jíròrò nípa ẹ̀? Kí ni nǹkan tó ń sọ? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ọbásanjọ́ ti sọ̀rọ̀, ó ti fi àwọn nǹkan mẹ́rin léde tá a lè fi ṣẹ́gun ìwà ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni àwọn nǹkan mẹ́rin tí Ọbásanjọ́ mẹ́nubà? Ẹ gbọ́ láàárọ̀ òní.
Ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Ìgbò eléyìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ikọ̀ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà AVID náà ni wọ́n mà ti bẹnu àtẹ́lu alákòóso tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè British Boris Johnson lórí ọ̀rọ̀ tó sọ nípa ipò tí ètò ààbò dé dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Wọ́n ti fi joyè tuntun o, obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyàwó ààrẹ ni o. Wọ́n ti fún ní oyè tuntun ní ilẹ̀ Yorùbá. Àwọn wo ni wọ́n fún? Ọjọ́ wo gan ló wáyé? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Kérésìmesì ọdún dé, ọdún olówó, ọdún ọlọ́mọ, Èdùmàrè jẹ́ ká ṣọpọ̀ rẹ̀ o. Ẹ wò ó, bí ọdún ti ń súnmọ́ wa táwa náà súnmọ́ ọdún, mo níwọ̀n ní fi wá palẹ̀ ọdún mọ́ láṣẹ Èdùà. Agbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn adarí ọmọlẹ́yìn Kristi nígun àríwá náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ṣé ẹ rí ìṣòro ètò ààbò eléyìí tó ń kojú wa lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní kò ní di ayẹyẹ ọdún kérésì lọ́wọ́ o. Ó ní kódà a ó jẹ ìrẹsì, kódà a ó tún jẹ síkìn, ìyún chicken, a ó jẹ lẹ́kùnrẹ́rẹ́ nínú ayọ̀ náà ni.
Ẹ wo eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pàtàkì tó wá láti ọ̀dọ̀ Olúbàdàn Ọba Rasheed Ládọjà. Wọ́n ti sọ̀rọ̀ nípa ti ìṣòro ètò ààbò. Wọ́n ti rọ gbogbo àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá wípé kí wọ́n wà lójúfò lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni. Báwo ni wọ́n ṣe sọ̀rọ̀ sí? Ibo ni wọ́n ti sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa, eléyìí tí ń sú wa, a ò mọ̀ nǹkan tá a fẹ́ ṣe mọ́.
Ìdílé ọba Báyégán mà ní ọba Báyégán, ẹni tí wọ́n jí gbé, ìyún ọba tí wọ́n jí gbé nípínlẹ̀ Kwara náà ni wọ́n ti ké gbàjarè síta fún ìjọba ìpínlẹ̀ náà wípé kí wọ́n dákun, kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́, kí wọ́n dákun, kí wọ́n bá wọn tú ọba náà sílẹ̀ o kúrò lákàtà àwọn agbésùmọ̀mí.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí gbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tí ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká túnjọ jẹ ìgbádùn àwọn ìròyìn yẹn láàárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, káwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé tá a bá ti lọ, tá a bá ti dé báyìí, àlóhun méjì jù ká máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé òkèlè àkọ́bùn mi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu máa sọ, èyí tó fi gbé òṣùbà káre fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ àìkú Sunday àná yìí ni ó, látàrí bí wọ́n ṣe tètè dìde fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè olómìnira Benin Republic nígbà tí wọ́n gbọ́ pé àwọn ọmọ ológun kan wọ́n máa fẹ́ dìtẹ̀ gba ìjọba ní ọjọ́ náà, wọ́n fẹ́ dàbàrú ìrìn àjò ìṣèjọba àwarawa ọlọ́dún 25 tó ti ń lọ lórílẹ̀‐èdè náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ ṣáájú wípé kí àwọn ọmọ ológun òfurufú orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n gbórí wọlé sí orílẹ̀‐èdè Benin Republic, kí wọ́n sì gba ìṣàkóso náà lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n ti lọ sí ojú amóhùnmáwòrán ni wọ́n ní orílẹ̀-èdè náà láti kéde wípé àwa láti wà ń bẹ̀ báyìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ di mímọ̀ ní ìgbà náà. Àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ni ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìjọba orílẹ̀-èdè Benin Republic nípasẹ̀ ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní orílẹ̀-èdè náà ni wọ́n máa fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn wípé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀bẹ̀ lábẹ̀yìn, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa láti bá wa dábàrú gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn yìí ti là kalẹ̀ láti dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè wa. Wọ́n ní ìbéèrè mẹ́ta òun ni wọ́n béèrè fún, ìyẹn ìrànlọ́wọ́ mẹ́ta ni wọ́n béèrè fún tí orílẹ̀-èdè Nàìjíríà sì ṣe fún àwọn ará bíyè, gẹ́gẹ́ bí Báyọ̀ Ọ̀nànúgà ṣe ti sọ di mímọ̀. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun náà lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gágun Olúyẹmí Olúfẹ́mi Olúyèdè, ni ó tún sọ di mímọ̀ sí iwájú wípé lóòtítọ́ àti lódodo àwọn ẹni wọ̀nyí wọ́n béèrè fún nǹkan mẹ́ta, èyí tí a sì múṣẹ fún wọn lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n pa á láṣẹ fún wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, wọ́n ké sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tòótọ́ láti wá bá wọn lé gbogbo àwọn ará bíyì kúrò. Ní lójú ẹsẹ̀ làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ológun ni wọ́n ti yọjú síbẹ̀ o, ni wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé àlàáfíà ó ṣe kí ni ó jọba láàrin ìlú orílẹ̀-èdè Benin Republic. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá ń gbé òṣùbà káre fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣé, ẹ ṣé púpọ̀ púpọ̀ bẹ́ẹ̀ ṣe dìde ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Benin Republic láti rí pé gbogbo rẹ̀ kò dàrú lójijì nípasẹ̀ ìwà ìdìtẹ̀gbà ìjọba tó fẹ́ wáyé lórílẹ̀-èdè náà. Ẹ ṣé o, àmọ́ lóore. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ náà ni mo kà á fún yín yẹn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron náà ni ó máa ti sọ di mímọ̀ wípé òun ti ṣe ìpàdé o, òun ti jíròrò pẹ̀lú akẹgbẹ́ òun, ìyún ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ọ̀rọ̀ náà ló dá lórí àwọn ìdúkokò ìgbésùnmọ̀mí lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ pẹ̀lú ìdánilójú fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ṣe rí àwọn ọmọ orílẹ̀-èdè France, wọ́n dúró wámúwámú ni o pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n ti ṣetán láti ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tì wá lẹ́yìn, pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Macron ó ṣàlàyé wípé kò sí ẹnikẹ́ni eléyìí tí yóò lajú rẹ̀ sílẹ̀ o kí tàlùbọ̀ kó sí i. Ó sọ di mímọ̀ wípé àwọn kò lè máa fọwọ́ lẹ́ràn nínú ìjà láti kojú àwọn agbésùmọ̀mí, àwọn kò sì lè máa wò ó ní pé kí gbogbo ẹ̀ máa lọ bó ṣe ń lọ, ní pé torí pé kí ni ohun tó bá ti dé bójú ohun ti dé bá imú náà ni mọ̀kànmọ̀kàn sí lòye ń kọ́ o, oyè tó kára àwọn ń bọ̀ wá kárẹ́dẹ́. Àwọn lè ní pé kò tí ì dọ̀dọ̀ àwọn, kó sì jẹ́ wípé kí ni kó jẹ́ wípé bóyá ọ̀dọ̀ àwọn gan ló kàn, táwọn bá sì ṣe kí ni tàbá ní pé ká máa wọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn máa wò wá níran, ó ṣeé ṣe o kó jẹ́ wípé àwọn gan ló kàn, táwọn bá sì ṣe ìrànlọ́wọ́ náà, ara àwọn náà làwọn ṣe ìrànlọ́wọ́ náà fún o. Ó fi ọ̀rọ̀ yìí léde lórí ìkànnì abẹ́yẹfò X wípé òun ti bá ààrẹ ilẹ̀ wa, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ti bá a sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè France ti dúró wámúwámú láti ṣàtìlẹ́yìn fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọn yóò ṣe máa gbógun ti àwọn ìṣòro ètò ààbò, pàápàá jùlọ àwọn ìkọlù àwọn agbésùmọ̀mí tàbí àwọn ìdúkokò eléyìí tó ń ṣẹlẹ̀ lápá àríwá orílẹ̀-èdè. Lákòótán, ó ní àwọn yóò mú ìbáṣepọ̀ àwọn gbòòrò pẹ̀lú àwọn aláṣẹ àti láti ṣàtìlẹ́yìn fún àwọn agbègbè eléyìí tí wọ́n ní ìpalára. Bákan náà ni ó pè fún alábàáṣiṣẹ́pọ̀ ní pé kí wọ́n gbáradì o, nítorí pé kò sẹ́ni tí yóò lajú rẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kò sí. Inú ìròyìn Daily Post lẹ́sìn kà lẹ́kùnrẹ́rẹ́.
Inú ìwé ìròyìn Nigerian Tribune náà mo ṣe wà láàárọ̀ òní, níbi tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì máa ti gbé ìgbésẹ̀ kan láti fi oyè yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà dá obìnrin àkọ́kọ́, ìyẹn Olúrẹ̀mí Tinubu lọ́lá. Ní àná òde yìí ní gbogbo rẹ̀ ṣẹlẹ̀ o, níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ àṣekágbá nípa sísàmì sí ọdún 10 tí Ọba Ògúnwùsì dé ipò Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe gbogbo rẹ̀ ní àná tí oníkálukú ń sọ tirẹ̀, wọ́n sọ ọ́ sọ̀tún, wọ́n sọ ọ́ sósì. Ọọ̀ni kọ́kọ́ ló kọ́kọ́ sọ̀rọ̀ níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé èyí kì í ṣe ọjọ́ ọ̀rọ̀ gígùn, màá kọ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni fún àtìlẹ́yìn àti fún gbogbo ohun tí wọ́n ti ṣe fún òun lẹ́yìn. Gẹ́gẹ́ bí Ọọ̀ni ṣe ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ṣe rí oyè èyí tí a fi dá aṣòfin Olúrẹ̀mí Tinubu lọ́lá yìí, ó jẹ́ oyè kan tó yà lára ọ̀tọ̀ nítorí ó jẹ́ bí ìyá, ó tún dàbí ẹni tó lójú àánú púpọ̀ púpọ̀. Yèyé aṣíwájú ilẹ̀ Oòduà, obìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin Olúrẹ̀mí Tinubu ni wọ́n sọ dímọ̀ pé ó ti pẹ́ táwọn ti gbé oyè yìí kalẹ̀ fún wọn, ṣùgbọ́n àwọn dúpẹ́ wípé wọ́n wá lónìí láti wá tọ ìlànà tí wọn yóò fi gbé oyè náà lé wọn lórí àbí já ewé oyè fún wọn. Gẹ́gẹ́ bí Ọọ̀ni tí wá ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn kò dáṣe o, gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá ni wọ́n fi ọwọ́ sí oyè yìí fún aṣòfin Olúrẹ̀mí Tinubu. Ọọ̀ni mẹ́nuba ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́, ó ní òun dúpẹ́ lọ́wọ́ bàbá Ọbásanjọ́ púpọ̀ púpọ̀ wípé wọ́n gbìyànjú fún òun, ní pé wákàtí 16 ni wọ́n lò pẹ̀lú òun nígbà tí wọ́n kéde rẹ̀ wípé Ọọ̀ni Ọba Ògúnwùsì ni yóò máa gun orí àléfà ipò Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Wọ́n ní àwọn dúpẹ́ pé kí Ọlọ́run lọ́ra ẹ̀mí bàbá yìí nípa ti ètò ìlera. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn Ọbásanjọ́ náà sọ tirẹ̀, ó ní ẹ wò ó, ipò tí wọ́n fún ẹni tí ń ṣe ìyàwó ààrẹ yìí, ipò tó dára púpọ̀ púpọ̀ ni. Wọ́n wá rọ ìyàwó ààrẹ wípé kó máa tẹ̀síwájú láti máa ṣe bí ó ṣe ń ṣe, kó máa yẹ̀ kúrò ní ìlànà. Nígbà tí ẹni tí wọ́n fi oyè yìí dá lọ́lá yóò sọ̀rọ̀, aṣòfin Olúrẹ̀mí Tinubu ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ó sì ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tó dára púpọ̀ púpọ̀. Ó wá ṣe ìlérí wípé ọdún ayọ̀ la ó ṣe o, ọdún 2026, ìdùnnú àti ayọ̀ yóò jẹ́ tiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Nigeria Tribune lẹ́tìríkà níbi tí Ọọ̀ni ti fi oyè tuntun yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà dá ẹni tí ń ṣe aṣòfin Olúrẹ̀mí Tinubu lọ́lá. Ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ lẹ́bàá níbẹ̀.
Lẹ́yìn ọjọ́ díẹ̀ eléyìí tí alákòóso tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè British Boris Johnson tó sọ di mímọ̀ wípé òun ní ààbò eléyìí tó péye nígbà tí òun ṣàbẹ̀wò sí orílẹ̀‐èdè Nàìjíríà, ní báyìí ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Ìgbò eléyìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ikọ̀ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà AVID náà ni wọ́n ti fẹ̀sùn kan Boris Johnson o lórí wípé wọ́n ní sórí ọ̀rọ̀ tó sọ yìí, ó dàbí ẹni pé àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dàbí ẹni pé òun fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Ọ̀rọ̀ yìí dẹ̀rẹ́ kò bójú mu o. Nínú àtẹ̀jáde eléyìí tí ẹgbẹ́ náà fi léde lọ́jọ́ Ajé nípasẹ̀ olórí ẹgbẹ́ náà, Olóyè Sylvester Onya, ló ti ṣàpèjúwe àwọn ọ̀rọ̀ tí Johnson sọ yìí gẹ́gẹ́ bí ìdójútì ńlá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jẹ́ wípé kò bójú mu rárá. Bákan náà, ẹgbẹ́ náà sọ fún Johnson wípé wò ó, kó o tó máa sọ̀rọ̀, níṣe ló yẹ kó o rìnrìn àjò lọ sí ilẹ̀ o lọ sórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ilẹ̀, má gbọ́kọ̀ òfurufú o. Níṣe ni kó o lo bóyá ọ̀hún ọkọ̀ ní kó o lọ pa ayọ́kẹ́lẹ́, kó o lò ó kó o fi lọ, kó lè káwọn òṣìṣẹ́ elétò ààbò kán dẹ̀ má tẹ̀ ọ́ lẹ́yìn. Tó bá ti wá rìnrìn yìí, tó ti rìn káàkiri àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó bá ti rìn àwọn ìrìn náà, kó tó di pé wàá ṣe wá padà wá, wàá wá sọ bí ètò ààbò bó ṣe rí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ náà tún sọ fún wípé ṣáájú kí ó tó sọ̀rọ̀ náà nílùú Òwèrè ní àwọn agbésùmọ̀mí ni wọ́n ti jí àwọn èrò inú ọkọ̀ kan gbé, àwọn èrò tí wọ́n tó 18 tí wọ́n ti jí wọn gbé lágbègbè Imo sí ìpínlẹ̀ Abia. Tó bá jẹ́ wípé lóòótọ́ ni igun gúúsù ìlà oòrùn, tó bá jẹ́ pé lóòótọ́ ló wà lálàáfíà bí Johnson ṣe sọ ni, wọ́n ní báwo wá ni wọ́n ṣe ṣèkọlù sí akẹgbẹ́ gómìnà Alex Otti nígbà tí ìpàdé náà kù bí ọjọ́ 2? Wọ́n ní ó dàbí ẹni pé wọ́n ti sanwó fún Johnson o ló fi ń sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí láti tako ẹ̀sùn ìṣenúnibíni sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ìdúkokò ààrẹ Donald Trump nípa kíkó àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pé ló gan ni wọ́n sọ fún un tó fi ń sọ àwọn ọ̀rọ̀ irúfẹ́ ọ̀rọ̀ yìí, tó fi sọ̀rọ̀ ìdójútì náà. Lákòótán, ẹgbẹ́ náà ti wá ṣàlàyé wípé wò ó, gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, àwọn ò létí ìgbàgbọ́. Ìwọ ṣáà gbé ìgbésẹ̀ lọ sórílẹ̀-èdè Nàìjíríà, rìn káàkiri lọ sáwọn nígun àríwá ìlà oòrùn, lọ sáwọn ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ni kò fi lọ o. Má wulẹ̀ sọ pé bóyá o fẹ́ gbé bóyá ọkọ̀ òfurufú, má jẹ́ kí ẹ̀ṣọ́ aláàbò kankan má yẹ kí wọ́n tẹ̀lé ọ lẹ́yìn o. Lọ síbẹ̀, rìnrìn àjò yẹn náà. Tó bá ti wá rìnrìn àjò yẹn, kó wá sọ, tó bá kó wá ti wá padà wá, kó wá sọ wípé ẹ wò ó, báyìí ni ètò ààbò ṣe dé dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ kà nínú ìwé ìròyìn Daily Post.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ o. Bàbá Ọbásanjọ́ ti ṣe àlàkalẹ̀ ohun mẹ́rin tí a nílò láti rẹ́yìn ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti sọ ọ́, ló ti mẹ́nuba nǹkan mẹ́rin. Nǹkan àkọ́kọ́, ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjìnlẹ̀ ìfimúfilẹ̀, ọ̀rọ̀ bí a ṣe ń kọ́ni láti máa mọ̀ ọ́ jà, ìyẹn training àti irinṣẹ́ equipment, ohun èlò tí wọ́n nílò. Bẹ́ẹ̀ náà ló mẹ́nuba ohun tó dàbí ìmọ̀ ẹ̀rọ technology. Oníṣẹ́ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣe pàtàkì tá a bá fẹ́ ṣẹ́gun ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́ ni tó sọ ilé ìdímọ̀ ní àná níbi ètò kan èyí tí ó wáyé pẹ̀lú ẹnìkan tí wọ́n pè ní Tóyìn Fálọlá. Níbẹ̀ ni wọ́n ti gba àlejò Ọbásanjọ́ pẹ̀lú àwọn èèyàn bíi Bíṣọ̀bù Matthew Kukah àti ẹni tó ti fi gbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ọ̀jọ̀gbọ́n Kingsley Moghalu, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ àná ti ṣe wá sọ dímọ̀ wípé ẹ wò ó, ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti kálé, ó ti kákò, kò síbi tí kò dé lásìkò yìí ó. Lòun ṣe ń tẹnumọ́ fún ìjọba orílẹ̀-èdè yìí wípé ẹ wá ọ̀nà mìíràn láti kojú ìṣòro yìí. Gẹ́gẹ́ bí bàbá Ọbásanjọ́ ṣe ti sọ dímọ̀ pé ohun tí mo mẹ́nubà ṣáájú yẹn gangan ni a lè fi mú ìdàgbàsókè bá ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ká ró àwọn ọmọ ológun wọ̀nyí, ká ró wọn lágbára, ká ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, Ní ọ̀nà tí ó dára láti rí pé ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó múnádóko. Ó ní òun mọ gbogbo ohun tí òun sọ yìí, òun ò kàn ń sọ, òun mọ̀ wípé òun gangan ní ọ̀nà àbáyọ fún wa lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wáá rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé wọn kò gbọ́dọ̀ yọ àwọn àgbègbè kan sílẹ̀ o tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, nítorí wípé ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ọbásanjọ́ wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ètò ààbò wípé ẹ wò ó, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìpè pàjáwìrì, ká tètè yanjú rẹ̀ ní kíákíá. Ó tún rọ ìjọba orílẹ̀-èdè yìí wípé tó bá gbà á, kẹ́ kàn sí àwọn èèyàn ilẹ̀ òkèèrè kí wọ́n wá ṣèrànlọ́wọ́ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tètè kàn sí wọn o, nítorí àwa náà wọn ò fẹ́ jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí wa, wọ́n fẹ́ jẹ́ kí àlàáfíà kó jọba lọ́dọ̀ tiwa náà. Torí náà, tẹ́ bá lè ké sí wọn, ẹ tètè pariwo fún ìrànlọ́wọ́ o lásìkò tó bá yẹ. Ọbásanjọ́ ti ṣe àlàkalẹ̀ ohun mẹ́rin tí a lè fi ṣe ààbò fúnra wa, tá a lè fi rẹ́yìn ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́.
Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹyọ̀ ẹyọ̀ ẹyọ̀, ẹbí jọ́sí ẹ́ẹ́. Kérésìmesì yìí mà dé o, ẹ̀yin ènìyàn, ẹyọ̀ ẹyọ̀, ẹbí jọ́sí o. Ẹ wo, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn adarí ọmọlẹ́yìn Kristi nígun àríwá NUPRC náà ló ti sọ di mímọ̀ wípé ayẹyẹ ọdún Kérésìmesì yóò wáyé o pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ lọ́dún yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé à ń kojú àwọn ìṣòro ètò ààbò, ètò ọrọ̀ ajé káàkiri orílẹ̀-èdè. Bákan náà, olórí ẹgbẹ́ náà ti ìpínlẹ̀ Kánò, ẹni ọ̀wọ̀ Murtala Mati náà ló ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Kánò wípé àwọn ìṣòro náà kò ní dí ayẹyẹ ọdún Kérésìmesì lọ́wọ́ o. Bákan náà ló ṣàlàyé wípé ìpínlẹ̀ Kánò túbọ̀ wà lálàáfíà fún àwọn ọmọlẹ́yìn Kristi, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìpínlẹ̀ mìíràn náà ni wọ́n túbọ̀ kojú ìgbésùmọ̀mí. Ó ní ṣùgbọ́n nípínlẹ̀ Kánò, àlàáfíà ni àwọn ń gbé o pẹ̀lú àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ó ní ṣùgbọ́n eléyìí ó ṣeé ṣe kó má wáyé ní àwọn agbègbè mìíràn, nítorí pé kí ni? Nítorí pé ibi tí ìgbésùmọ̀mí tó bá wà, ó ní inú ìbẹ̀rùbojo náà ni wọ́n ti máa ṣe ayẹyẹ ọdún Kérésì o. Kódà àwọn agbègbè kan náà ni wọ́n ti ní ìrírí àìsí ètò ààbò. Fún ìdí èyí, kí àwọn ọmọlẹ́yìn Kristi kí wọ́n jẹ́ ojúlá alákòófin sọrí o lákòókò yìí. Bákan náà, ó dárúkọ àwọn agbègbè kan bíi Shanono, Zanyawa, Banguwa àti Rongo gẹ́gẹ́ bí ibi tí ìdúkokò àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń peléke sí lójoojúmọ́, tó sì sọ di mímọ̀ wípé kí àwọn ilé ìjọsìn kí wọ́n túbọ̀ gba àwọn òṣìṣẹ́ elétò ààbò lásìkò ìsìn Kérésì o láti dáàbò bò wọ́n. Bákan náà, olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ni ó ti wá rọ àwọn ọmọlẹ́yìn Kristi o àti àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti túbọ̀ jẹ́ ojúlá alákọ̀ọ́fin ṣọ́rí, tí ó sì tún rọ àwọn Kìrìsìtẹ́nì láti ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì, tó sọ fún wọn, tó sọ mímọ̀ fún wọn wípé ohun ọwọ́ mi ò tó, kán má fi gọ̀gọ̀ fà o, wípé ọdún yìí bó bá ṣe gbà náà nìkan ṣe ṣe, kán má sọ wípé bóyá wọ́n fẹ́ lọ gba àwọn nǹkan o àbí wọ́n fẹ́ lọ yá nǹkan. Ó ní kí wọ́n ṣe níwọ̀ntúnwọ̀nsì náà ni. Bákan náà ni ó tún ṣe ìkìlọ̀ fún àwọn awakọ̀ ojú pópó wípé ẹ̀yin ọlọ́kadà tó ní mọ́tò, ẹ ṣe jẹ́jẹ́ o, bọ́dún yìí ṣe ń parí lọ, wọn ò ní fi wá palẹ̀ ọdún mọ́ o. Ó ní kí wọ́n ṣe jẹ́jẹ́ lójú pópó. Lákòótán, ó ti wá rọ àwọn mùsùlùmí láti fi ìfẹ́ ràn sáwọn ọmọlẹ́yìn Kristi lásìkò ayẹyẹ ọdún Kérésìmesì yìí gẹ́gẹ́ bí àwọn náà ti máa ń ṣe lásìkò ọdún Iléyá. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti ní ká wà lójúfò. Olùbàdàn Ọba Rasheed Ládọjà, wọ́n ti fi ọ̀rọ̀ pàtàkì ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Ẹ jẹ́ ká wà lójúfò nígbà tí ìṣòro ètò ààbò ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rasheed Ládọjà, ni ó ti rọ gbogbo àwọn ọmọ Yorùbá wípé ẹ wò ó, àti rí bí nǹkan ṣe dé dúró lásìkò yìí nípa ti ọ̀rọ̀ ètò ààbò tó ń kojú wa lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ wà lójúfò. Nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún Olùbàdàn, Adéọlá Ọlọ́kọ̀ láti ìlú Ìbàdàn, ni wọ́n ti fi léde ní àná òde yìí, níbi tí Olùbàdàn ti mẹ́nuba eléyìí níbi ayẹyẹ kan tí wọ́n pè ní Òde Òmù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ tí wọ́n ń ṣe ayẹyẹ yìí ni Olùbàdàn ń ṣe bẹ́ẹ̀ ló yọjú síbẹ̀, tí ó sì fi àǹfààní náà sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n.
Wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo dúpẹ́ wípé ẹ fún mi láǹfààní láti wà ń bí lónìí láti bá yín sọ̀rọ̀. Mo wá fẹ́ ṣe ìlérí wípé àwa ní ìlú Ìbàdàn, gbogbo àtìlẹ́yìn tá a lè ṣe fún Òde Òmù nípa ti ìdàgbàsókè, nípa ti gbogbo ohun tí ó yẹ kó máa lọ dáadáa ní ọ̀dọ̀ yín, àwa náà á ṣe èyí tá a lè ṣe. Ìrànlọ́wọ́ á dìde fún yín láti ìlú Ìbàdàn. Ọba yìí tún ṣe ìlérí wípé ẹ wò ó, tó bá fi máa di ọdún tó ń bọ̀, tẹ́ bá fẹ́ ṣe irúfẹ́ ayẹyẹ Òde Òmù Day, ẹnìkan láti apá ọ̀dọ̀ tiyín, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ yín tó sì jẹ́ ọmọ yín tó wà lápá ọ̀dọ̀ tiwa gangan ni yóò jẹ́ alága. Bákan náà ni ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Jẹ̀lílì Adéṣíyàn, òun ti kọ́kọ́ sọ̀rọ̀ ṣáájú níbi tí ó ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí, tó sì mú ọwọ́ inú ìwé ìtàn lọ wípé ẹni tí ó dàbí olórí ogun kan, jagunjagun, òun ló ṣe bẹ́ẹ̀ ló fìdí kalẹ̀ sí Òde Òmù títí di ìgbà yìí tó sì lọ wẹ́rẹ́ di wẹ́rẹ́. Ẹ wò ó, ẹni tí ń ṣe Olúbàdàn sọ̀rọ̀ níbi ayẹyẹ náà o wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wà lójúfò o nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ìṣòro ètò ààbò lásìkò yìí. Ẹ fẹ́ ká ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ́n ti rí ká.
Níbi tí erin ti ń sunkún àìlẹ́yìn náà ni àkàlàmọ̀gbò ti ń sunkún àìrétèbó tiẹ̀ o. Bí àwọn ènìyàn ṣe ń dunnú wípé a ti ń súnmọ́dún, ọdún ti ń súnmọ́ wa, bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn mìíràn wà nínú ìbànújẹ́ ọkàn wípé kí ló dé báwọn yìí, kí ló ṣẹlẹ̀ yìí, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ wá wà lákàtà àwọn ajínigbé, àwọn agbésùmọ̀mí. Inú ìbànújẹ́ ọkàn náà ni wọ́n máa wà àtàwọn ẹbí wọn wípé kí ló ṣẹlẹ̀, kódà inú wọn ò lè dùn wípé ọdún ń bọ̀ rárá. Òun náà ló wá níṣe pẹ̀lú ìròyìn tó wà níwájú mi. Wọ́n ní ìdílé ọba Báyégán eléyìí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara náà ni wọ́n ti ké gbàjarè síta lánàá òde yìí o, wípé kí ìjọba dákun, kí ìjọba ìpínlẹ̀ náà kí wọ́n dákun o, kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá láti rí dájú wípé ọba náà gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé ìmọ̀ àwọn agbésùnmọ̀mí létí wọ́n jí wọn gbé. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, ìyún Adékìmí Òjó, tí wọ́n sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ nílùú Ìlọrin lánàá òde yìí wípé gbogbo akitiyan àwọn láti pe nọ́mbà ilé tí àwọn agbésùnmọ̀mí pè nígbà kan láti fi béèrè owó ìdóòlà náà ni ó já sí pàbó. Ó ní àwọn ará ìlú sì kọ̀ láti fi nọ́mbà ìbáraẹnisọ̀rọ̀ náà lélẹ̀ wípé wọn kò fẹ́ kí òṣìṣẹ́ ọlọ́pàá dá sí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, agbẹnusọ fún ìdílé Báyégán Ilé ní ìjọba Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, ìyún Alhaji Rafiu Àyìnlá náà ló ti wá fi léde lánàá òde yìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́, ó jẹ́ ohun tó jẹ́ pé ó gbọgbẹ́ lókè àwọn wípé wọ́n jí ọba Kamilu Saminu, ìpè wọ́n jí ọba Kamilu Salami, ọba ìlú Báyégán, ìpè wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ọba yìí náà ni àwọn agbésùmọ̀mí ni wọ́n jí gbé ní ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2025 tí a wà yìí, tó sì jẹ́ wípé láti ìgbà náà ni gbogbo agbègbè náà ni wọ́n ti wà nínú ìbẹ̀rùbojo. Ó ní pẹ̀lú àwọn akitiyan eléyìí tí ìdílé Báyégán gbé láti kó àlàyé papọ̀ láti fi ṣàtìlẹ́yìn fún àwọn iṣẹ́ ìwádìí, ó ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọn kò tí ì sọ nǹkan kan lórí rẹ̀ o, àwọn kò tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ wọn. Ó ní ìdákẹ́rọ́rọ̀ yìí náà ni wọ́n túbọ̀ fà wọ́n sínú ìbẹ̀rùbojo, ló túbọ̀ wáyé àwọn sókè wípé à irú ipò wo wá ní ọba yìí fẹ́ wà báyìí, báwo la ṣe fẹ́ mọ kò tó wà lọ́wọ́lọ́wọ́, báwo la ṣe fẹ́ mọ tó ń kojú lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ìbẹ̀rùbojo yìí òun náà ni ó ti dé bá wọn, tọ́ka wọ́n sì ti ń pòrúurú látìgbà tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Lákòótán, wọ́n ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà wípé kí wọ́n dákun, kí wọ́n wá ran àwọn lọ́wọ́, wípé agbára àwọn ò ká o, kí wọ́n wá ṣàtìlẹ́yìn fún àwọn láti rí dájú wípé ọba náà gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbésùmọ̀mí, nítorí wípé àwọn ti sapá àwọn rí i pé kí ni agbára àwọn ò ká, kí wọ́n dákun, kí ìjọba àpapọ̀ ìpínlẹ̀ náà kí ó wá ṣe kí ni, kí ó wá ran àwọn lọ́wọ́ láti pé ọba Báyégàn yìí ó ṣe kí ni, ó gba ìtúsílẹ̀ kúrò lákàtà àwọn agbésùmọ̀mí. Ẹ̀fẹ́ ká inú ìròyìn Daily Post lọ́sibí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn àti àwọn èyí tí ẹ ti láǹfààní láti gbọ́ ṣáájú náà láti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, ká lọ pa ká dé pa, tí a bá wá dé ká wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ lójú. Ẹ jẹ́ ká jọ jíròrò lórí àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ rí i pé ọ̀rọ̀ kì í síbẹ̀ nípa ti àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè náà, tá a bá dé ká wá máa yànnàná ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí. Ẹ ti mọ̀ pé àjọ máa jíròrò lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan ní ẹ̀yin náà láǹfààní láti máa bá wa dá sí i nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbóṣùbà káre fún orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìwà àwọn ọmọ ológun bí wọ́n ṣe dìde ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Benin Republic nígbà tí wọ́n gbọ́ wípé ìdìtẹ̀gbà ìjọba ó wáyé ní orílẹ̀-èdè náà, ṣùgbọ́n a dúpẹ́ wípé pẹ̀lú ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí wọ́n lè dá àlàáfíà padà sí orílẹ̀-èdè náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá ń gbóṣùbà káre fún àwọn ọmọ ológun wípé pẹ̀lú bí wọ́n ṣe béèrè fún ìrànlọ́wọ́, ẹ kò ṣe ìmẹ́lẹ́, ẹ kò lọ́ra, ẹ dìde ìrànlọ́wọ́ fún àwọn ará bí yìí. Wọ́n nínú ìbéèrè mẹ́ta, ìbéèrè ìrànlọ́wọ́ mẹ́ta tí àwọn ará bí yìí béèrè fún, gbogbo rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ṣe fún wọn. Ẹ wo kí lẹ rí sí eléyìí, ṣé kì í ṣe pé tiwa náà wà lára wa tó yẹ ká gbájúmọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àní ṣe ìrànlọ́wọ́ fún wọn. Àtúnṣe o, ẹ̀kọ́ náà wá dìde ìrànlọ́wọ́ fáwa náà wá ṣe dìde ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Benin Republic láti kúrò nínú èyí tí a wà yìí. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Kí lẹ rí sí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron olóòlù sọ ní mímọ̀, ó ní òun ti bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ti bá wọn sọ̀rọ̀, òun ti bá a jíròrò lórí bí nǹkan ṣe dé dúró lórílẹ̀-èdè wa Nàìjíríà, lórí ìdúkokò ìgbésùnmọ̀mí lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì tún wá sọ di mímọ̀ wípé ohun tó bá ti dé bá ojú ó ti dé bá imú náà ni o, wípé àwọn ò sọ wípé káwọn má sọ wípé bóyá àwọn tó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà kò kú ká àwọn kó kíní o. Ó ní àwọn ti dúró wámúwámú orí ní orílẹ̀-èdè France, wọ́n ti dúró wámúwámú àti àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ wípé kíni láti ṣàtìlẹ́yìn fún orílẹ̀-èdè wa Nàìjíríà láti rí dájú wípé àṣekíni a borí àwọn ìṣòro yìí, láti rí dájú wípé ẹnìkan kò fọwọ́ lẹ́rán o, wípé ìjà yìí, ìṣòro yìí, òun ni ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, ìṣòro tàwọn náà ni o. Àwọn ti ṣetán o láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí dájú wípé ìṣòro tó ń bó orílẹ̀-èdè wa Nàìjíríà yìí fínra ó ṣe kíni ó di àfẹ́yìn tẹ́gun fiṣọ.
Ó di àfẹ́yìn tẹ́gun fiṣọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ ti kan ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì. Wọ́n ti gbé ìgbésẹ̀ kan o láti fi oyè yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà, wọ́n ti fi dá Olúrẹ̀mí Tinubu, ìyàwó ààrẹ, wọ́n ti fi dá wọn lọ́lá ní àná òde yìí. Ọ̀ọ̀ni ṣàlàyé lóríṣiríṣi bí ìgbésẹ̀ náà ṣe lọ. Wọ́n ní àjọmọ̀ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ní eléyìí o. Bákan náà wọ́n gbóríyìn fún Ọbásanjọ́, wọ́n gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n dẹ̀ gbóríyìn fún ìyàwó ààrẹ náà wípé ẹni tí ó yẹ fún oyè yìí náà ni àwọn náà gbé lé lọ́wọ́. Nígbà tí ìyàwó ààrẹ náà yóò sọ̀rọ̀, ó ní àwọn dúpẹ́ púpọ̀ púpọ̀ fún àǹfààní èyí, wípé àwọn sì mọ̀ wípé gbogbo ohun tí ó wà nílẹ̀ yìí á lọ láì mú ariwo dání, àti pé ọdún ayọ̀ ni a ó ṣe ọdún 2026, ọdún ayọ̀ ni a jẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé à ń la àwọn kọ̀ọ̀kan kọjá lásìkò yìí. Ẹ wo kí lẹ rí sí ìgbésẹ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ yìí pẹ̀lú oyè tuntun yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà tí wọ́n fi fún ẹni tí ń ṣe Olúrẹ̀mí, aṣòfin Olúrẹ̀mí Tinubu ní àná òde yìí? Ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí alákòóso tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè British Boris Johnson tó ní òun wá sórílẹ̀‐èdè Nàìjíríà wípé kódà orílẹ̀‐èdè Nàìjíríà orílẹ̀‐èdè ìtura ni, òun ní ààbò, ọkàn òun balẹ̀, kódà ìpàdé tóun wá ṣe gan nílùú Òwèrì wípé kódà gbogbo ẹ̀ lọ létòlétò ni, wípé gbogbo ìgbésùn, gbogbo ìdúkokò máwọn ọmọlẹ́yìn Kristi, àwọn agbésùmọ̀mí lè tán pariwo ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, ó lóun ò rí rí nǹkan kan òun nígbà tóun wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Ìgbò eléyìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ipò ológun lórílẹ̀-èdè Amẹ́ríkà, AVID, wọ́n tún wá fèsì kan Boris Johnson wípé ọ̀rọ̀ tó sọ yìí ó kù díẹ̀ káàtó. Ó dáa náà, ṣé àwọn tíṣẹ̀lẹ̀ náà wá ṣẹlẹ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé wọ́n ṣe kí ni, ṣé wọ́n ń parọ́ ni? Ìwọ tó yẹ ipò kan lọ síbì kan láàrin bí ọjọ́ mélòó kan, bí ọjọ́ kan sọ́jọ́ 2 tó ti padà dé, ló wá ń sọ pé ẹ orí òun ó wà lálàáfíà, ètò àwọn oníàbò tó péye níbẹ̀. Ó ní ó dáa náà, kó o tó máa sọ̀rọ̀, bóyá kó o gbé ìgbésẹ̀ lọ sórílẹ̀‐èdè Nàìjíríà, má gbé ọkùnrin pápákọ̀, má lọ, má wọkọ̀ òfurufú o, mọ́tò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ni kò gùn, káwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn elétò ààbò kankan kan má tẹ̀lé ọ o. Ìwọ wá lọ, kó wá máa lọ, kó wá máa wọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan, pàápàá jùlọ lọ sí ìpínlẹ̀ Borno, lọ sí ìpínlẹ̀ Niger, lọ sí Imo, lọ sí Abia, lọ sáwọn ìpínlẹ̀ tó wà láàrinwá, àwọn igun àríwá ìwọ̀ oòrùn yẹn, àwọn igun àríwá ìlà oòrùn, lọ síbẹ̀. Tó bá lọ síbẹ̀, tó bá rí bí rẹ̀ ṣe rí, wàá ẹ̀ṣẹ̀ wá padà wá kó tó máa sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí ó kù díẹ̀ káàtó. Ó dàbí pé kéèyàn dúró kó máa wojú àá ojú ọ̀rọ̀ ò tiẹ̀ jì, ṣe bóun ni mò ń wò yìí. Kọ́kọ́ lọ sínú ẹ̀ náà kó wá wò bóyá ó jìn àbí kò jìn. So àwọn ẹgbẹ́ yìí wọ́n ṣe kí ni, wọ́n ti fẹ̀sùn kan Boris Johnson wípé ọ̀rọ̀ tó sọ yìí kò yẹ kó máa sọ, tó bá yẹ kó bá tiẹ̀ sanwó fún ẹni àá ó kù díẹ̀ káàtó tó fi wá ń sọ ọ̀rọ̀ yìí. Ṣé kán lè bá sọ wípé bóyá àwọn tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ síjọ́ kìíní àná wípé bóyá wọ́n ń parọ́ ni? O kàn lọ síbì kan, kàn lọ sí orílẹ̀-èdè náà láàrin ọjọ́ kan sọ́jọ́ 2, o ti sáré sọ̀rọ̀ nípa ẹ̀, o ò tí ì ṣe nǹkan kan. Lọ wọ mọ́tò káàkiri, wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ káàkiri àwọn ìpínlẹ̀ náà, kó o wo bẹ́tò àbó ṣe dé dúró, kó o wò ó, kó o tó ṣẹ̀ṣẹ̀ wá jáde, kó o tó ṣẹ̀ṣẹ̀ wá máa sọ̀rọ̀ lórí nǹkan tí lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà tètò ààbò dé dúró lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Ẹ wo, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ ńlá ni. Màá dẹ̀ gba ẹ̀yin ará ilé lámọ̀ràn wípé ẹ gbọ́dọ̀ dá sí eléyìí o, ká jọ fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ mi kúrò níbẹ̀, gbogbo ohun tí ẹ bá rí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́. Bàbá sọ̀rọ̀, wọ́n ṣe àlàkalẹ̀ ohun mẹ́rin tí a nílò láti ṣẹ́gun ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá sọ dímọ̀ pé a nílò intelligence, training, equipment àti technology, ìyẹn ìmọ̀ ẹ̀rọ, láti lè borí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bàbá ní àwọn ọmọ táwọn ń sọ nítorí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò yìí ó ti kálé, ó ti kákó, kò síbi tí ò dé lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ni bàbá Ọbásanjọ́ tó wá rọ ẹni àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé tẹ́ bá ń gbé àwọn ìgbésẹ̀ yìí, ẹ má yọ àwọn apá ibì kan sílẹ̀ o ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kó kárí ilé, ẹ jẹ́ kó kárí oko nípa ti gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ní gbogbo nǹkan wọ̀nyí nìkan ló lè ràn wá lọ́wọ́ láti ṣẹ́gun ètò ààbò, ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bàbá náà dẹ̀ sọ dímọ̀ wípé ẹ wò ó, tó bá ń gbà ká ké sí àwọn ará òkè ọ̀hún láti wá ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká ké sí wọn kí wọ́n lè wá ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí àwọn eléyìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn adarí ọmọlẹ́yìn Kristi nígun àríwá ni wọ́n ti sọ di mímọ̀ wípé ṣe rí ayẹyẹ ọdún Kérésìmesì lè tó ń bọ̀ yìí táwọn wò lọ́ọ̀kan yìí, ó ní ṣe rí àwọn o, àwọn jẹ̀rẹsì, àwọn tún jẹ síkìn, àwọn jẹlẹ̀ lórí, nítorí pé kí ni àwọn ò ní wo ìṣòro ètò ààbò ilé tó ń ṣẹlẹ̀ kó wá jẹ́ pé kó wá kó rẹ̀wẹ̀sì báwọn pé ẹgbẹ́ bí gbogbo kúkú ṣe ń lọ yìí. Ó ní rárá o, àwọn ṣayẹyẹ ọdún Kérésìmesì ìyún ní igun àríwá, pàápàá jùlọ nípínlẹ̀ Kánò ni wàá sọ di mímọ̀ nípínlẹ̀ Kánò wípé ṣẹ́bí nípínlẹ̀ Kánò àwa tiẹ̀ wà lálàáfíà, kódà gan àti ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn tó ní kódà inú rẹ̀ pọ̀, inú ìṣọ̀kan ni a wà tó yẹ pé àbára wa ṣe pẹ̀lú ìfẹ́ ni. Ó ní ẹgbẹ́ náà wá sọ mímọ̀ pé ohun tó wá ju ohun tó kàn òun lóminú jù náà, tó kàn òun lóminú jù náà ni wípé àwọn agbègbè kan wà ní apá igun àríwá yìí tó jẹ́ wípé àwọn náà ò ní lè ṣayẹyẹ yìí bó ṣe yẹ kán ṣe látàrí ìkọlù àwọn agbésùnmọ̀mí lè tí wọ́n tó ń kọlù sí, tó ń ṣèkọlù sí àwọn agbègbè náà. Ó ti wá rọ̀ wọ́n wípé àwọn ọmọlẹ́yìn Kristi tó máa fẹ́ ṣe ayẹyẹ ọdún Kérésìmesì bí wọ́n wà nílé ìjọsìn ni, kí wọ́n rí dájú wípé wọ́n gba àwọn òṣìṣẹ́ elétò ààbò Tí ó máa ṣe kíni, tó máa dáàbò bò wọ́n. Ó tún wá sọ di mímọ̀ wípé kí àwọn ọmọlẹ́yìn Kristi kí wọ́n ṣe kíni, kí wọ́n ṣe jẹ́jẹ́ lákòókò ọdún yìí o, wípé kí wọ́n jẹ́ ojúlá lákànfin ṣọ́rí, wípé kí wọ́n ṣe jẹ́jẹ́, òun ọwọ́ mi ò tó kọ́ má fi gọ̀gọ̀ fà á. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé bọ́dún ṣe súnmọ́ ọdún bá ṣe súnmọ́ ọdún yìí, a ó ṣe a ó wọṣọ àwọn pàṣẹ náà ni. Ẹ̀yin tẹ́ bá lówó aṣọ ọdún, ẹ má ṣe kí ni, ẹ má sọ pé ẹ bóyá inú yín ó dùn, ẹ jẹ́ kí inú yín dùn. Àwọn tẹ́ nílé yẹn náà, aṣọ náà ni. Ẹ má rántí, ẹ má gbàgbé wípé àwọn aṣọ tẹ́ ẹ wọ̀ nísìnyí, ẹ ti wọ̀ náà nígbà kan tó ti gbé yín nínú, tó jẹ́ wípé ẹ ti ṣe kí ni, ẹ ti sọjú nù nípa ẹ̀. Eléyìí tẹ́ bá wá rà yìí náà tó yẹ wípé owó kò sí púpọ̀ lọ́wọ́ yín, tẹ́ wá ti ra kápẹ́ ṣáà lọ rà pé kẹ́ ṣáà lẹ́yìn náà ṣàyẹ, ẹ má gbàgbé wípé ẹ sì máa fojú fò náà ni. Kí ló wá dé tó jẹ́ pé ẹ wà ní ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsí? Ẹ lè má gbàgbé wípé ọdún Kérésìmesì yìí tágbára àrùn tí ó bá yẹ pé níwọ̀ntúnwọ̀nsí ló ká. Ẹ má gbàgbé pé ọdún ńlá sì mọ̀ yẹn, ọdún New Year ó sì ń bọ̀. Tẹ́ bá wá ṣe ọdún New Year, tẹ́ má gbàgbé wípé àwọn ọmọ ilé ẹ̀kọ́ wọ́n á ṣe kí ni, wọ́n á wọlé ẹ̀kọ́ padà o. Tẹ́ bá wá ti lo gbogbo owó, tẹ́ ti ṣe gbogbo ẹ̀, tẹ́ ti ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ fún ọdún, tẹ́ ti lọ yáwó, tẹ́ ti lọ gbàrẹsì láwìn, tẹ́ ti lọ gba síkìn láwìn, táwọn ọmọ bá fẹ́ wọlé ilé ẹ̀kọ́ padà, kí lẹ wá fẹ́ ṣe? Ó ní pé ká ṣe kí ni, ká ṣe gbogbo ẹ̀ níwọ̀ntúnwọ̀nsì, ká rí wípé àṣekọjá yè. Bákan náà ló tún wá sáwọn àwọn awakọ̀jú pópó ní gbẹ́rẹ́ pàkọ́ wípé kí wọ́n dákun o, wípé kí wọ́n ra ṣe jẹ́jẹ́, àwọn ọlọ́kadà tó ní mọ́tò, kí wọ́n ṣe jẹ́jẹ́ lákòókò tàwa yìí, lákòókò ọdún yìí, tó rà mọ̀ pé gbogbo oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ lábẹ́ oníṣẹ̀lẹ̀ sọ́dọ̀ wa o. Ó ní kí wọ́n ṣe jẹ́jẹ́. Ó tún wá sọ fún àwọn, ó tún wá rà àwọn mùsùlùmí náà wípé kí wọ́n fi ìfẹ́ ràn o sí àwọn ọmọlẹ́yìn Kristi lákòókò ọdún yìí, gẹ́gẹ́ bí àwa náà ṣe ṣe kí ni, bá ṣe máa ń fi ìfẹ́ ràn wọ́n lásìkò iléyá.
Ẹ wo, òun náà lẹ ti gbọ́yàn, ọ̀rọ̀ ńlá ní ọ̀rọ̀ pàtàkì ní gbogbo rẹ̀. Èyí tẹ́ bá fẹ́ dá sí ní gbogbo àwọn èyí tí akẹgbẹ́ mi ti sọ kalẹ̀ yìí, ẹ̀yin náà ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Olúbàdàn. Bàbá ti rọ gbogbo wa nílẹ̀ Yorùbá o, mi ò ní pẹ́ lórí ìròyìn yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ wípé ẹ jẹ́ ká wà lójúfò, ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbé odó mì, gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìṣòro ètò ààbò. Olúbàdàn Ọba Rasheed Ládọjà ni wọ́n ti wá ń sin àwọn èèyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé ẹ má sùn tẹ́tẹ́rẹ́ o, ẹ wà lójúfò nípa ti ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin náà fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ìdílé ọba Báyégán ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, àwọn náà ti ké gbàjarè síta pẹ̀lú ìbànújẹ́ ọkàn wípé kí ìjọba ìpínlẹ̀ náà kí wọ́n dákun, kí wọ́n rí pé àwọn wọn dóòlà ọba eléyìí táwọn agbésùmọ̀mí jí gbé tó wà lákàtà àwọn agbésùmọ̀mí, kí wọ́n rí pé wọ́n dóòlà ọba yìí, torí pé kí ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Adékìmí Òjó nípínlẹ̀ náà, ó wá sọ di mímọ̀ ìpinnu gbogbo gbìyànjú àwọn láti pe ẹ̀rọ ìléwọ́, láti pe nọ́mbà táwọn agbésùmọ̀mí pèsè nígbà náà wípé tó fi ń béèrè owó láti fi dóòlà wọn, wípé gbogbo ẹ̀ náà ni ó já sí pàbó. Gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé láti pé bóyá tiẹ̀ pa àwọn agbésùmọ̀mí yẹn, òun ló já sí pàbó. Ìdílé ọba Báyégàn yìí, wọ́n ti wá gbóhùn sókè o wípé kí ìjọba dákun, kó má ṣe wò àwọn níran o, kí wọ́n dákun, kí wọ́n dá sọ̀rọ̀ yìí, torí pé inú ìbànújẹ́ ni àwọn wà, tó bá wọn mọ ipò tí ọba yìí wà lákàtà wọn, kí wọ́n dákun, kí wọ́n jáde síta o, kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́ láti wí pé ọba náà ṣe kí ni, ó kúrò lákàtà àwọn agbésùmọ̀mí láyọ̀ àti àlàáfíà.
Láyọ̀ àti àlàáfíà, wọ́n ní kí ọba yìí kọ́lọ́un bá wa ṣọ́ wọn lọ́wọ́ àwọn ẹni tó jí wọn gbé yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Níbí náà la máa fi lọ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fọ́ fún òun náà ni ò jẹ́ ó yẹ kí a máa lọ lé wa.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́, mo sọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbẹ̀ náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́, kò ní rí lédè yìí, ẹ̀ nídìí tá ń wọlé tá ń jáde láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa nígbàkúgbà lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ alójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tí ẹ̀ ń gbọ́ wa nígbàkúgbà.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà.
Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé wípé a ṣì ń mú bọ́ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV náà láti máa mú wá sí etí ìgbọ̀nyín títí dìgbà náà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tá a dé dúró yìí náà ni là ń pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Òkèlè akọ́bùnmi láàárọ̀ ní, má bínú pé mi ò ní bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, mo fẹ́ gbé lọ sí ilẹ̀ òkèèrè lóní pẹrẹwu ni. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Betis ló ti sọ di mímọ̀, ẹni torúkọ rẹ̀ ń jẹ́ Anthony ló ti sọ di mímọ̀ pé òun ò ní aáwọ̀ kankan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tẹ́lẹ̀ Manchester United, pẹ̀lú bí wọ́n ṣe ṣe sí òun nígbà tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé wípé Anthony ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax, ṣùgbọ́n kò ṣe dáadáa tó lórí pápá pẹ̀lú adúrú owó èyí tí wọ́n fi rà á. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ẹni yìí ni wọ́n tún wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún wá mú ọ̀rọ̀ Manchester United jáde ní iwájú rẹ̀, ni ó fi wá sọ dímọ̀ fún wọn wípé ẹ wò ó, kì í ṣe pé òun bínú sí wọn, òun ò bínú sí wọn, òun sì ní áwọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, torí òun ṣe kí ni, òun ti tẹ̀síwọ́ wájú nípa ti ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá òun. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ kan èyí tí Anthony sọ nígbà tí wọ́n béèrè nípa Manchester United lọ́wọ́ rẹ̀. Ní orílẹ̀-èdè Spain náà mo ṣe wá ó, níbi tí wọ́n ti sọ di mọ̀ pé Xabi Alonso ló sì ń tẹnumọ́ wípé èmi ò máa ronú pé wọ́n fẹ́ lé mi kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid o. Xabi Alonso òun ni ó sọ ilé ìdímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Real Madrid tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Celta Vigo ní àná òde yìí pẹ̀lú àmì ayò 2-0. Ẹni yìí tó wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni ó sọ di mọ̀ pé òun ti ń gbọ́ awuyewuye wípé wọ́n fẹ́ lé òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó wá sọ di mọ̀ pé ẹ wò ó, èmi ò mà rí eléyìí rò, èmi ti gbájúmọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi ìdíje UEFA Champions League láàrin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Xabi Alonso ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, kò bá èmi lẹ́rù, gbogbo wa la ṣe wà ní ìṣọ̀kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi tí Rafinha ti ń sọ di mímọ̀ pé ẹ dákẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tẹ̀ ń gbé káàkiri, èmi ò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona o ní sáà yìí àbí sáà tí ń bọ̀. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Brazil ṣe ti yànnàná fún àwọn ènìyàn tí wọ́n sì ń wòye wípé à Rafinha ó fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ó fẹ́ lọ máa gbá bọ́ọ̀lù jẹun níbẹ̀. Ó wá ti jáde fúnra lára rẹ̀ wípé irọ́ ni o, ẹ má dá àwọn ènìyàn lóhùn, mo nífẹ̀ẹ́ ibi tí mo wà lásìkò yìí, ìyẹn inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, èmi ò ṣetán o láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Lionel Messi. Lionel Messi ló tún fi àkọsílẹ̀ kan lélẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ti gba àmì ẹ̀yẹ jù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ṣe àṣeyọrí yìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Inter Miami tí wọ́n gba ife ẹ̀yẹ MLS Cup title. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, Messi ṣe ìrànlọ́wọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1. Pẹ̀lú àṣeyọrí yìí, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ife ẹ̀yẹ tó ń lọ bíi 46, 46, ní Lionel Messi ti gbà nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Lionel Messi. Ẹ jẹ́ n kúrò lọ́dọ̀ Lionel Messi, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Maresca. Enzo Maresca ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa lè ṣe bẹ́ẹ̀, a lè bá wọn ká là wọ́n. Ó sọ̀rọ̀ nípa Arsenal, ó ní àwọn lè bá wọn lọ́nà kí àwọn sì là wọ́n níbi ìdíje English Premier League. Ẹ má gbàgbé wípé Arsenal ló pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa lọ́jọ́ Àbámẹ́ta Saturday. Chelsea náà.
Dẹ̀ gbá mi ayò 0-0. Eléyìí ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi wá wòye, fi wá ń sọ dímọ̀ pé ẹ wò, pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, òun ní ìgbàgbọ́ wípé àwọn lè bá Arsenal, àwọn sì lè là wọ́n níbi ìdíje English Premier League. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun náà tí wọ́n ń sọ nǹkan kan lásìkò yìí. Ó ní o ìrònú sórí àgbàkodò látàrí ìfarapa èyí tó dé bá Mosquera ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé ìfarapa yìí ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ díẹ̀, èyí tí yóò máa fi pàdánù bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bíi mélòó kan. Ẹ má gbàgbé níbi tí wọ́n ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní injury yìí ti dé bá agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Enzo, ẹni tí ń ṣe Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Arsenal, òun ni wọ́n ṣe kí ni ló ń kọminú lórí agbábọ́ọ̀lù rẹ̀ tó ní injury yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, kí n máa fi èyí ṣe lọ níbi tí wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Mohamed Salah, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Stan Collymore. Òun ni ó ti bu ẹnu àtẹ́ lu Mohamed Salah lórí ọ̀rọ̀ ìkan tí ó ń sọ wípé wọn kò ṣe òun dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó wá ń sọ dímọ̀ fún Mohamed Salah pé ta ni ẹ́, ṣé wọ́n jẹ́ Messi àbò jẹ́ Ronaldo tí wàá máa sọ̀rọ̀ bí ẹni wípé ìwọ ni ó kó wọn jọpọ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool? Ẹ wo ọ̀rọ̀ náà, ó ti ń fẹ̀jú kẹ̀kẹ́ pẹ̀lú bó ṣe ń lọ yìí. Wọ́n ní ó ṣeé ṣe o kí Mohamed Salah máa fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀. Bó wọ́n ṣe ń lọ, a máa fi tó yín létí lórí pápá BGI TV. Ó ní ọ̀ṣeun ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làwọn rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Samuel Owóyẹmí lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, èdè kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.